Network yẹn ò dáa ní àwọn ibì kan nínú ọjà yẹn. Koiki Media, bringing the world closer to your doorsteps. Bí wọ́n ṣe ń sọ pé nǹkan wọn, gbogbo ẹ̀ là ń rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin yẹn ń gbọ́ bí wọ́n ṣe ń pariwo, ebi ń pa àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn, bẹ́ẹ̀ dẹ̀ ni nǹkan wọ́n. Kí Ọlọ́run kó ṣàánú wa, kí ó má ní wá lára. Gbogbo àwọn èèyàn ló mọ̀ pé orílẹ̀-èdè yìí ti lé sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ń ṣiṣẹ́, wọn ò lè account pé nǹkan báyìí làwọn ń fowó yẹn ṣe, torí owó iṣẹ́ tí wọ́n ń ṣe kò tó ṣe nǹkan kan mọ́, owó oúnjẹ ló ń bá lọ. Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ wo bí ọjà ṣe dá. A wà nínú ọjà Sábó báyìí, níbi tí a ti ń lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn wa láti lọ gbọ́ bí nǹkan ṣe rí nínú ọjà Sábó. Koiki Media, bringing the world closer to your doorstep.
Ìbá ìjẹ́ èkúté ilé àbí ìkókó ní tàbí èkúté tó lọ́yàn púpọ̀. Wọ́n bá ti gbọ́ ohùn rẹ̀, ikú lọ́rùn wà láì. Kàsíkà níbi tá a ti mọ̀ ògùn yìí wá.
Ẹ̀yin èèyàn wa, oúnjẹ wọn, gbogbo ẹ̀, gbogbo wa láti mọ̀ pé ìlú le lásìkò yìí, kí Ọlọ́run kó ṣàánú wa. Àmọ́ ẹ̀yin èèyàn wa, ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? À ń pariwo pé ká bọ́ lóko ẹrú, ká bọ́ lóko ẹrú. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ń sọ pé kò sọ́nà, kò sáyè, kí kó tẹ́ àwọn lọ́rùn. Ìlú bámúbámú ni mo yó, mi mọ̀ pé bí ń pọ̀ ọmọ ẹlòmíì ni wọ́n ń lù nígbà tí àwọn ń rí oúnjẹ jẹ. Àwọn ò mọ̀ pé ebi ń pa mẹ̀kúnnù kankan. Àwọn ìyàwó àtàwọn ọmọ tí wọ́n ń jẹun gbádùn, wọ́n ń wọ nǹkan tó wù wọ́n, wọ́n ń jẹ nǹkan tó wù wọ́n, ṣùgbọ́n àwọn mẹ̀kúnnù ló ń jìyà. Koiki Media, bringing the world closer to your doorsteps. Koiki Media, bringing the world closer to your doorsteps. Kẹ́ẹ̀kan lè rí bí gbogbo ẹ ṣe rí nínú ọjà tí gbogbo ẹ dá páropáro.
Èmi rèé o, bíjọba bá wa fún mi lówó.
Koiki Media, bringing the world closer to your doorstep. Jẹ́ ń lọ interview bọ̀bọ̀ yìí. Wọ́n ti ẹ̀ débi padà ń sì máa dọ́dọ̀ woman tó ń ta spag. Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ kóra jẹ́ o.
Bọ̀dá mi ní wá.
Ọ̀rẹ́ mi, kí ló happen?
Àlùbáríkà.
Báwo ni ọjà ṣe rí lásìkò yìí báyìí nísìnyí?
Aláì, màálù hàn dáadáa gan. Ajé, oní 1 million wà, oní 2 million wà. Oní 700 wà.
Ṣé bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ra yẹn, ṣé ẹ̀ ń rí ìta ó ń pé ojú nǹkan tẹ́ rà?
À ń gbìyànjú ajé. Bọ̀ kọ́ bá wa reduce.
Àríta ọlọ́run ṣe àríkọ́ bá reduce owó ni Gbogbo nǹkan ti wọ́n jù o.
Kọ́ bá reduce. Gbogbo nǹkan ti wọ́n jù.
Gbogbo nǹkan ti wọ́n jù o. Wọ́n ní dáa náà ní Nàìjíríà láàmú o.
Wọ́n dẹ̀ Ìdá ń ṣe yóò kò
Wọ́n bá reduce ẹ ni o. Gbogbo nǹkan tá à ń ṣe kò tá a náà lọ́rùn o. Ká máa jókòó lásán ni o, tá à ń ṣe yìí o. Ká máa jókòó lásán ni o.
Ká máa jókòó lásán A lè jalè.
lásán ni o.
A lè jalè.
A lè jókòó lásán, a lè jókòó lásán, àníṣe mi tàbí ṣe ní ká máa fún ní mọ́ o.
Agídí là ń lò ó. Kò sí ọ̀kan kò sí ọ̀kan rárá rárá. Agídí là ń lò. Kò sí ọ̀kan rárá. Ajé wàhálà gbogbo eléyìí tá à ń ṣe yìí kò sí kankan.
Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ kí n béèrè price ẹja. Ẹ ká sọ mọ́ mi wá o. Báwo lẹ ṣe ta ẹja yìí?
Mẹ́rin eléyìí 1,000.
Mẹ́rin eléyìí 1,000.
1,000, eléyìí 600. 50,000 ní pálí. Kódà títà tá à ń tà kò bára wọn mọ́, tí wọ́n jù.
Ok, kẹ́ ẹ tó ra igi tẹ máa fi yán.
Igi ní mẹ́ta 500. Àwọn aláìlọ́hùn 400. Inú ẹ̀ la fẹ́ ṣí sí. Wọ́n bá wa ṣe wálẹ̀ pátápátá. Ó ti wọ́n jù. Wọ́n jù.
Alright. Báwo wá lọjà ṣe rí lásìkò yìí?
Ọjà rárá, àwọn èèyàn rà á. Kò sówó ń ta rárá. Wọn ò rà rárá rárá.
Àwọn èèyàn ò rà á.
Wọn ò rà á. Tá bá sọ yẹn fún wọn, wọ́n ń sá lọ ní, wọn ò dúró rà.
Alright, thank you very much.
Wọ́n bá wa ṣe wálẹ̀.
Alright, thank you very much. Koiki Media, bringing the world closer to your doorsteps. A wà nínú ọjà Sábó níbi tí àwọn èèyàn wa ti ń pariwo kò sọ́jà.
Kò sọ́jà, ṣàánú wa o. Ẹ̀kọ́ wákẹ́ẹ̀tì ní ọjà. Dọ́là di 110.
Èmi ò ń ṣe olóṣèlú. Èmi ò ń ṣe olóṣèlú. Àìkú Yorùbá olóṣèlú ni mí ni o. Ẹ̀yin èèyàn wa nílé.
Koiki Media bringing the world closer to your doorsteps. Àwọn èèyàn yìí rò pé bóyá olóṣèlú ni mí ni. Ṣebí ariwo tí à ń pa fún wọn nígbà tí wọ́n fẹ́ lọ dìbò ni pé kí wọ́n má dìbò, kí wọ́n má dìbò. Wọ́n ti lọ dìbò sí, wọ́n ti rí bó ṣe rí. Koiki Media bringing the world closer to your doorsteps. A wà nínú ọjà Sábó. Yẹlẹ́jà, ẹ kú ọrọ̀ ajé o. Ẹ ra mà, báwo lọjà? Ẹ kú ọjà mà. Ah, màmá, báwo ni ẹ ta ṣáwá yìí mà? Ẹyọ kan ₦800. Ẹ mú nísàlẹ̀ báyìí. Ẹyọ kan ₦800. Ok, àwọn eléyìí tẹ ká yìí ńkọ́? Mẹ́rin 700. Ok, eléyìí wá ńkọ́ mà, Titus àbí kí lórúkọ? Ẹyọ kan 1,200. Eléyìí ńkọ́ mà? Eléyìí ńkọ́ mà? 2,500. Eléyìí ńkọ́ mà? ₦4,000. Ẹ báwo wá lọjà ṣe rí lásìkò yìí? Ṣé ọjà ń yá àbí báwo ni mà?
Ọjà tí wọ́n jù kò yá. Ọjà tí wọ́n jù kò yá.
Ọjà tí wọ́n jù kò jẹ́ kọjá yá.
Kò yẹ kọjá yá.
Ok, mọ́mi wa, kí wá ní ọ̀rọ̀ ìyànjú tẹ́ ní fún àwọn olórí wa báyìí?
Ọ̀rọ̀ ìyànjú tí mo ní fún ẹ pé kó ṣàánú wa, kó wá ṣe láàánú o, ebi ń pa mẹ̀kúnnù o, kí ó gbẹ lọlẹ̀ o.
Àwọn ebi ń pa àwọn èèyàn.
Ebi ń pa àwọn mẹ̀kúnnù.
Òun wá sọ́jà ni mò ń ronú kiri ọjà, mi lè ra nǹkan. Mi ò lè ra nǹkan, oúnjẹ dẹ̀ là ń tà.
Ẹ múra mú nísàlẹ̀ báyìí.
Oúnjẹ dẹ̀ là wá ń tà. Bá bá gé, táwọn èèyàn bá fẹ́ rajà, ṣe náà máa ń pariwo pé ó ti àwọn ò lè jẹun.
Ó kéré jù.
Bàtà bá gé ìgé kan 500 fún wọn, wọ́n máa náwọn ò lè rà. Nǹkó ti kéré jù, ẹlòmíràn náà wọn ara ẹ̀jẹ̀ wọn ò lè rómi ọbẹ̀. Atádẹ̀ wọn, kí la fẹ́ ṣe? Adẹ̀fẹ́ repo, afẹ́ ra magí, afẹ́ ra àlùbọ́sà, tẹ́lẹ̀ ò bá tọ́bẹ̀ kò ní dùn. Ètò ló fẹ́ jẹ̀jẹ̀ kújẹ, kò sẹ́ni tó fẹ́ jẹ. Ọ̀rọ̀ ìyànjú tí mo ní fún ọ ni pé kọ́ bá wa ṣàánú wa. Àwọn èèyàn náà ta wà á ta ara ni wá, Ọlọ́run má bàrà ni wá, Ọlọ́run ṣàánú wa, kán bá release ẹ̀. Rice ní ìjọ́ mo ti jẹ rice, mi ì lè ra rice jẹ. Ẹgbà tí òṣòwò ti fẹ́ fi rà á, tí owó rice ti pọ̀ jù. Mi ò lè rà jẹ, mi ò lè rà fọ́mọ mi. Ọmọ kékeré kan tó wà lọ́wọ́ mi, èfùfú ni mo kàn ń kó fọ́mọ lọ́mọ jẹ, mi ò lè ra rice fọ́mọ. Tó bóyá jẹ́ nìyẹn o.
Alright, ẹ ṣé gan ma. Koiki Media bringing the world closer to your doorsteps. Ẹ̀yin èèyàn wa nílé, ṣe rí bí gbogbo ẹ ṣe rí nínú ọjà báyìí? Ẹ gbọ́ lamentation àwọn èèyàn wa. Gbogbo àwọn ènìyàn náà ń pariwo ìlú le, ìlú le, ìlú le. Ẹ máa bá wa ká lọ. Koiki Media bringing the world closer to your doorstep. Bó bá tún ṣe ń lọ, a máa fi tó yín létí. Ẹ káàsán.
Fẹ́ ṣe interview fún wa.
Ẹ bẹ́ẹ̀ ni sà. Àwọn ẹ̀yin ni bàbá lọ́jà. Ẹ̀yin ni bàbá lọ́jà.
Ẹ kó o tó bèèrè lọ bàbá lọ́jà.
Mo ti dọ́dọ̀ àwọn èèyàn yín tẹ́lẹ̀.
Òní máa gbọ́ ta ni ọ̀dọ́ ta ni.
Koiki Media.
Bí tó ti máa bẹ̀rẹ̀ rí. Ó tó mọ bàbá lọ́jà. Wà á kọ́ lọ́bẹ̀ látọ̀dọ̀ àwọn bọ̀dà lọ́jà, bọ̀dà lọ́jà ni. Lábà. Bọ̀dà lọ́jà lábà jẹ́ lóhùn.
Kò sí kan tó mọ́ Nàìjíríà o, èèwọ̀n èèwọ̀n rárá rárá.
Lọ́kẹ̀.
Kí ló wí sà?
Èèwọ̀n gbogbo tó ń tà lọ́jà èèwọ̀n rárá.
Gbogbo nǹkan tó ń tà lọ́jọ́ òwọ̀n rárá. Ó tún máa wọ́n jù báyìí lọ. À, ikú nìyẹn.
Kágbà kábúlẹ̀ ní bá máa kú kó ẹni bá máa kú.
Ẹ̀gbọ́n mi ò fẹ́ kí Tinubu wá pa òun mọ́lé.
Ẹ yá sà. Ẹ káàbọ̀ sà. Ẹ jọ̀ọ́, kẹ́ bá wa dárúkọ yín fáwọn ará ilé sà.
Èmi kọ́ ni bàbá lọ́jà bí ó wà sálẹ̀ lọ́wọ́ yẹn.
Ẹ̀yin bàbá lọ́jà Owódé market, ẹ̀yin mo mọ̀ yín. Ẹ bá wa sọ̀rọ̀ lẹ́nìí.
Lọ́kọ́ tẹ́lẹ̀ ọlọ́kà kọ́kọ́ wọn máa káwọ́ ọṣẹ tó máa fọ gbogbo tó dọ̀tún lọ lọ́kà tó sọ tẹnu wa. Lábá Ọlọ́run lọ.
Koiki Media bringing the world closer to your doorsteps.
Ẹ́.
A fẹ́ gbọ́ láti mọ bí nǹkan ṣe rí nínú ọjà, báwo lọjà ṣe ń lọ sí, báwo làwọn ènìyàn ṣe ń lament sí lórí ọ̀rọ̀ ọjà.
Àwọn èèyàn ń ké ṣùgbọ́n ẹnu mi kọ́ ló ti fẹ́ gbọ́ yẹn.
Àwọn èèyàn ń ké ṣùgbọ́n ẹnu yín kọ́ la ti fẹ́ gbọ́.
Owó rèé. Àwọn àtajà bí àpáwò ni. Owó wà Nàìjíríà o.
Ẹni báwọn èèyàn ṣe áá.
Àtajà. Ẹni bá mọ̀ pé bí ń pa òun nínú wọn kó bọ́ kó lé bí ń pa òun.
Ok.
Ẹni bá lè sọ pé bí ń pa òun, ìyà ń jẹun nínú àwọn tó ṣe láàyè, kó bọ́ ta kó wá sọ̀rọ̀.
Ń gbọ́, wọ́n ní ẹni tó bá lè sọ pé ebi ń pa àwọn ìyà ń jẹun kó bọ́ta kó wá sọ.
Nínú àwọn tó kù. Kákúbẹ̀ lọ́ọ̀ lè yà fún láti fi lọ kó bọ́ ta kó wá.
Kí nìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀ sà? Kí nìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀ sà?
Lọ́jọ́ wà lọ́jà ni bóyá ẹnìkan wà nílé tó ti mọ́lé. Oníkálukú ti fojú rí tó lọ lọ́jà.
Ó jẹ́ kó bọ́ta. Ó jẹ́ kó bọ́ta. Ẹni ó bá rí tó bá wá sọ́jà ó òyì kọ́gbọ́n ni. Tí ò bá yìí tí ì kọ́gbọ́n, àwọn èèyàn á sì máa wá.
Tó bá kọgbọ́n, kálukú máa jókòó sílé ẹ̀. Ó mọ iye lẹ́yìn tó ti fi máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Gbogbo iye ẹlẹ́ran tó ti jókòó lé. God bless you. Koiki Media bringing the world closer to your doorstep. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ, wọ́n ní ṣé a mọ iye ẹlẹ́ran tó ti jókòó lé? Òwe lówe lówe là ń lùlù àgídìgbo, òwe ni wọ́n fi ń sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, ẹ máa bá wa kálọ, bó bá tún ṣe lọ, a máa fi tó yín létí. Koiki Media bringing the